Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ ti náǹfààní àti máa wò mí ní wákàtí ọ̀wọ̀ yìí. Ṣe rí, ọ̀rọ̀ mi dálé lórí pásítọ̀ kan, Pásítọ̀ Gabriel Àgbàlá Ìtura. Ṣé gbogbo èèyàn wọ́n silent láti sọ̀rọ̀, but èmi jáde láti wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ pásítọ̀ yìí, Pásítọ̀ Gabriel Àgbàlá Ìtura. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn pastors, èmi rò pé gbogbo èèyàn tó ń pera wọn lójíṣẹ́ Ọlọ́run kọ́ lójíṣẹ́ Ọlọ́run. Gbogbo àwọn èèyàn tó ń pera wọn ní pásítọ̀ kọ́ ní pásítọ̀. Gbogbo ẹlòmíì kàn ń pe Ọlọ́run láti máa forúkọ Ọlọ́run parọ́, láti máa forúkọ Ọlọ́run bójú, láti máa jẹun torí àti jẹun. Ṣé ẹ jẹ́ rí gbogbo wọn tó ń sọ pé àwọn pastors, àáfàá tó ń pera wọn yìí, tí a bá ní ká wò dáadáa, oníkálukú wọn lọ ní kùdìẹ̀kudiẹ tó kù díẹ̀díẹ̀ káàtó lára wọn. But Pastor Gabriel Àgbàlá Ìtura, torí pé tí n bá sọ̀rọ̀ yìí, ó máa jẹ́ ẹ̀dùn ọkàn fún mi, ó jẹ́ máa dùn mí torí ohun tí pásítọ̀ yẹn ṣe. Wọ́n pẹ́ ẹ̀yin èèyàn náà, tẹ́yìn náà bá gbọ́ nǹkan tí pásítọ̀ yẹn ṣe, ẹ máa rò pé, "Ah ah, pásítọ̀ ló lè ṣerú nǹkan báyìí?" Pásítọ̀ Gabriel Àgbàlá Ìtura ni mo ń sọ. Pásítọ̀ Gabriel Àgbàlá Ìtura ipò lè ṣerú nǹkan báyìí. Ẹ̀yin Ọlọ́run la pè é, pásítọ̀ la pè é, ẹni tí gbogbo èèyàn mọ̀ káàkiri ni. Wọ́n ètò wa fi jẹ́ pé irú òun ló ń ṣerú nǹkan báyìí. Ẹ mọ̀, àwọn èèyàn kàn rí pásítọ̀, wọ́n kàn gbọ́ pásítọ̀, wọ́n kàn gbọ́ àwọn òjíṣẹ́ Ọlọ́run ni. Oníkálukú ò mọ ibi tí àwọn èèyàn yìí níbi tó kù sí àti ibi tó fi sí. Pásítọ̀ Gabriel Àgbàlá Ìtura, ṣe rí ohun tí pásítọ̀ yẹn ṣe, ó dùn mí o, bọ̀ torí tí n bá sọ, a máa dùn mí lọ́kàn náà ni. Ǹjẹ́ pé èèyàn máa ti ó máa ti wù yín láti fẹ́ gbọ́ nǹkan tó ṣe. Ǹjẹ́ pé tẹ́yìn náà bá gbọ́, inú èpè, inú àdúrà, ẹ̀ fi kan ránṣẹ́ sí pásítọ̀ yìí. Mo mọ̀, inú èpè àbí inú àdúrà, ẹ̀ fi kan ránṣẹ́ sí pásítọ̀ yìí, torí pé pásítọ̀ yìí ó ṣe nǹkan tó jẹ́ pé ó dùn mí gan. Ó ṣe nǹkan tó jẹ́ pé ó dùn mí gan. Mo yẹ̀ pé ẹ̀yin èèyàn, tẹ́yìn náà tí n bá sọ̀rọ̀ ìtọ́, tẹ́yìn náà bá gbọ́, ẹ máa rò pé, "Ah ah, pásítọ̀ yìí, ṣé ẹni ire ni àbẹ̀ ní ibi ni? Ṣé ẹni tó yẹ ká fún lépè nàbọ̀ ní tó yẹ ká fún làdúrà ni?" But ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń wo fídíò yìí, ẹ má bá mi share, ẹ bá mi like, ẹ bá mi comment. Ẹ jẹ́ kí fídíò yìí, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ Pastor Gabriel Àgbàlá Ìtura, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ gbogbo àwọn pastors pátápátá, kí wọ́n lè kẹ́kọ̀ọ́ látara Pastor Gabriel Àgbàlá Ìtura, torí ohun tí pastor yìí ṣe, tí ẹ̀yin náà bá gbọ́, ẹ̀yin náà á rò pé pastor yìí ó deserve kan nu méjèèjì, bóyá pé àbádúrà ló deserve, ẹ̀yin náà mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣe ń wo fídíò, ẹ má bá mi share, ẹ má bá mi like, ẹ jẹ́ kó dọ́dọ̀ gbogbo àwọn pastors tí wọ́n ń pariwo pé pastors làwọn. Ẹ jẹ́ kó dọ́dọ̀ gbogbo àwọn tó ń forúkọ Ọlọ́run bá parọ́, tó ń pera wọn ní pastor, tó ń pera wọn lójíṣẹ́ Ọlọ́run. Pastor Gabriel Àgbàlá Ìtura, mo bẹ̀ pé ẹ fẹ́ gbọ́ ohun tó ṣe. Ṣe rí bí ayé bá ń jáyé, tí ọ̀run jẹ́ ọ̀run, tóòrùn sì ń yọ, tóṣùpá sì ń wọ̀, lágbára Ọlọ́run, Pastor Gabriel Àgbàlá Ìtura, ẹ ní mọ̀ nira, ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní wọnú ayé yín. Ẹ ní kábàámọ̀ lórí àwọn ọmọ tẹ́ bí. Ìnira kò ní jẹ́ tiyín lágbára Ọlọ́run, torí wípé tá a bá ń sọ̀rọ̀ àwọn pastors, ìkan náà àwọn pastors tó yẹ kí a máa fi àdúrà ràn lọ́wọ́ òun ní, ìkan náà àwọn pastors tó yẹ kí a máa fi àdúrà jagun fún òun ní, torí wípé kíni, ẹ ti nu omijé ọ̀pọ̀lọpọ̀ èèyàn kúrò, ẹ ti mú ẹ̀rín wá sínú ayé àwọn èèyàn, ẹ ti pa àwọn ìdílé tó jẹ́ pé wọ́n ti rò pé ó ti tán fáwọn, ẹ ti pa wọ́n lẹ́rìn. Tí irú pásítọ̀ yìí bá pọ̀ lórílẹ̀‐èdè alàyè, ó sọ pé corruption máa reduce to the minimum tí àwọn èèyàn sì lè sọ pé, ah, corruption reduce, ó reduce. The majority àwọn pastors làwọn tó jẹ́ pé wọ́n fi orúkọ Ọlọ́run parọ́, wọ́n yẹ forúkọ Ọlọ́run bójú, but wọn ò ní kẹ́kọ̀ọ́ láti ara pásítọ̀ Gabriel Àgbàlá Ìtura, wọn ò ní kẹ́kọ̀ọ́ láti ara wọn. Tí a bá ní ká wo ohun tí pásítọ̀ yìí ṣe pẹ̀lú àwọn èèyàn tí wọ́n ràn lọ́wọ́, tó bá pẹ́ bí gbogbo pásítọ̀ náà ṣe rí rèé, ṣáyé ò ní dáa fáwọn èèyàn ni? Ṣáyé ò ní rọrùn fáwọn èèyàn ni? Ẹ jẹ́ kí gbogbo pásítọ̀ náà dìde, kí wọ́n náà káwọn náà ṣe nǹkan tí Pásítọ̀ Gabriel Àgbàlá Ìtura ń ṣe, ká wá wo bí ayé ṣe máa dẹrùn fáwọn èèyàn tó láti gbé. Kò ṣe pé kí pásítọ̀ wà lẹ́nìí kó lóun lo private jet, tí àwọn ọmọ ọ̀jọ́ tẹ́ nínú church tí wọ́n lè afford láti lo kẹ̀kẹ́ àbí machine. Ẹ jẹ́ ń pera yín pastors. Ẹ wo Pastor Gabriel Àgbàlá Ìtura, ajáde á solicit lọ́dọ̀ àwọn èèyàn pé kó ràn àwọn ẹni tí wọ́n ní lọ́wọ́, kó ràn àwọn èèyàn tó jẹ́ pé kù díẹ̀díẹ̀ fún, kó ràn wọ́n lọ́wọ́. Ẹ wo Pastor Gabriel Àgbàlá Ìtura, gbogbo àwọn bàbá tó ti ṣe, àwọn òṣèré tí wọ́n ti ṣe, tó yẹ pé àwọn bàbá yìí ti pẹ́ nínú film industry, Ó pè wọ́n padà láti ràn wọ́n lọ́wọ́. Ó jẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn bàbá yìí ṣì exist, wọ́n sì wà lórílẹ̀‐èdè alàyè. Pastor Gabriel Àgbàlá Ìtura nìkan ṣùkọ́ o. Bẹ́ẹ̀ náà ni state Kamo State, bẹ́ẹ̀ náà lòun náà ṣe ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ayé wo gan lẹ́yìn pásítọ̀ tẹ wá láyè sìn, ayé wo lẹ́ ń gbé yìí? Ṣé kí pásítọ̀ máa lo bulletproof car kiri là ń sọ ní, àbí kí pásítọ̀ máa lo private jet kiri là ń sọ ní? A ní kí pásítọ̀ máa jayé, ṣùgbọ́n ṣá, ẹ ran àwọn èèyàn lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ẹ̀yin pastors lẹ́ẹ̀ lè bọ́ síta kẹ́ ẹ sọ pé, "Ah, church mi o, èèyàn tó wà nù bẹ̀, gbogbo àwọn tó wà nù bẹ̀, millionaire ni wọ́n." Bí wọ́n tẹ̀ ń ṣe millionaire ni, ah ah, wọ́n rí jẹ, wọ́n rí mu, wọ́n sínú olòṣì, wọ́n sínú àwọn tá a lè máa tọ́ka sí pé àìṣẹ̀ ń bá àwọn eléyìí fira. Torí wípé kí ni? Gbogbo owó tó yẹ kí ẹ fi ràn wọ́n lọ́wọ́, ẹ fi ra private jet, ẹ fi ra bulletproof car káàkiri lẹ fi ń, torí pé kí ni? Torí wípé ẹ wò pé ẹ̀mí yín wà secure more than àwọn ọmọ ìjọ yín tí wọ́n sìn yín lọ. Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀. Kò ṣe pastors nìkan ṣo ní ọ̀rọ̀ yìí wà applicable sí o. The same thing goes to Muslims náà, which is àwọn àfáàs náà. But ká tiẹ̀ ṣe wá sọ pé táwọn àfáàs ṣe ìyẹn tún ṣì wà minimum, but ṣé rí ti àwọn pastors, ó pọ̀. Pastor tó lè jáde, tó lè boost pé inú àwọn ọmọ ìjọ mi o, ní church tèmi wá o, kò sí, gbogbo àwọn tó wà ní church mi ni wọn millionaire, gbogbo àwọn tó wà ní church mi náà ti wà ókè tán. Pastor mélòó ló lè jáde tó lè fọwọ́ sọ̀yà bẹ́ẹ̀ sí? Most of àwọn èèyàn tí wọ́n ń káàkiri, tí wọ́n ń sìn yìí náà làwọn tó jẹ́ pé wọn ò ní kankan lọ́wọ́. Majority wọn làwọn tó jẹ́ wípé ó kù díẹ̀díẹ̀ fún. Àyèmọye ọmọ ọjọ́ míì tó ń gbà tó fẹ́ rí pásítọ̀ ẹ̀ sójú, tí ò ní àǹfààní àti rí pásítọ̀ sójú, tó jẹ́ ń lọ sí church yìí, torí pásítọ̀ náà ló jẹ́ ṣe ń lọ sí church. Torí tiyín láwọn pípé ṣe ń believe pé yes, Ọlọ́run wà. Ẹ̀yin pásítọ̀ náà lẹ̀jẹ̀ ń lọ bulletproof, lẹ̀ ń lo oríṣiríṣi nǹkan tó ń wù yín tẹ̀ fi ń jayé kiri. Ẹ ṣe kẹ́kọ̀ọ́ láti ara Pásítọ̀ Gabriel Àgbàlá Ìtura? Ẹ kẹ́kọ̀ọ́ láti ara wọn. Kò nígbà tí a bá ń lo private jet. Ok, nígbà yẹn gọ́sẹ̀, Jésù tó jẹ́ Jésù òun gọ́sẹ̀ gan, ṣé Jésù lo private jet nígbà tó wà lọ, tí Jésù sì jẹ́ Jésù ni? Jésù lo private jet? Gbogbo àwọn ọmọ ẹ̀yìn Jésù, kò jẹ́ sí tí Jésù ò fọwọ́ tọ́ ní gbogbo wọn. The same thing goes to Muslim náà as well. Kó ló ṣe ẹ̀yìn ìṣe Ọlọ́run this time around? Ẹ ràn àwọn ọmọ ìjọ lọ́wọ́, kí àáfàá ran àwọn ọmọ ilé kéwú lọ́wọ́, kí àáfàá ran àwọn ọmọ èèyàn lọ́wọ́. Tó o bá ní owó yìí, ò lè gbowó yìí lọ sọ́run. Ó tí mo máa ń sọ fún gbogbo èèyàn ni wípé ọjọ́ kan ṣoṣoṣo báyìí la máa sùn tá à ní jí mọ́. Ọjọ́ kan ṣoṣoṣo báyìí lọ́kàn máa sọ pé lágbájá jáde kúrò lé, kò wọlé padà mọ́. Ọjọ́ kan ṣoṣoṣo báyìí la máa gbọ́ pé lágbájá ó ti fàyè sílẹ̀, ó ti lọ. Wá sọ fún mi, private jet tó ní, ilé tó kọ́, mọ́tò tó rà, jọ sọ fún mi, ṣé o lè kó gbogbo ẹ lọ sọ́run tó bá ń lọ sọ́run? Àsìkò tá a wà yìí lẹ lè ràn àwọn èèyàn lọ́wọ́. Ìyà ń jẹ àwọn èèyàn, ẹ ràn àwọn èèyàn lọ́wọ́. Ẹ fi afí ayé yìí, ẹ fi lẹ̀. Ẹ fẹ́ lọ sí UK lọ́la, ẹ fẹ́ lọ sí London lọ́la láti lọ ṣe preaching, láti lọ jíhìnrere Jésù. Ọ̀rọ̀ yàn kan ní kẹ́ ẹ wo ní private jet, kẹ́ gbé private jet lọ. Most of yín, ẹ máa ní ẹ lè wọ public plane, first class lẹ fẹ́ wọ̀, torí wípé kí ni? Tó gbẹ believe wípé life yín ó wà more precious sí yín ju any other person lọ. Lóòótọ́, kò sẹ́ni tó sọ pé kí life yín má wà precious sí yín, because tá a bá ní ká wo situation of things, bí ilé ayé ṣe rí. But nevertheless, gbogbo wa la mọ iye tí wọ́n ta private jet. Maintenance ẹ̀ lásán, everybody náà ló mọ iye tó fi maintain ẹ̀. Ká má tó àsọ parking space ẹ̀, gbogbo wa la mọ ohun tó cost. Ẹ jẹ́ ká wá ṣírò gbogbo owó yìí pọ̀. Tó wáyé pé gbogbo owó yìí la kó jọ tá a fi ń ràn kan àbí kejì lọ́wọ́ nínú àwọn èèyàn tí ayé ń ni lára, ṣe mọ̀ pé ayé máa dẹrùn fáwọn èèyàn láti gbé? A kàn pariwo government, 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 government ni. Àwọn èèyàn fúnra wa ṣe ya béèrè lọ́wọ́ ara wa wípé ọ̀nà wo la gbà tá a fi nípa nínú ayé ọmọlàkejì wa? Pastor Gabriel, he has done perfectly well in terms of helping each other. Ẹ wá béèrè lọ́wọ́ ẹ̀yin pastors, alfas, irú pastors wo ni wọ́n jẹ́? Irú alfas wo ni wọ́n jẹ́? Ẹ kàn máa dé lọ́jọ́ Sunday, máa wà lórí pulpit, ẹ máa máa sọ̀rọ̀ ẹ pé ok o, Jésù sọ wípé ẹ jẹ́ ká yí padà, ẹ jẹ́ ká fi ayé wa fún Ọlọ́run. Ṣé gbogbo ẹ̀yin pastors tí ẹ̀ ń preach yìí ọ̀rọ̀ Ọlọ́run yìí náà, ṣé gbogbo yín náà lẹ̀ mú ọ̀rọ̀ Ọlọ́run yìí lónìí? Bá a wí àá kú, bí a sì sọ náà, a máa kú náà ni. Ṣùgbọ́n kí la fẹ́ kọ́ sọ nípa wa tá a bá lọ tán? The power of social media láti lè rí bí àwọn èèyàn Bí wọ́n ṣe suffer tó káàkiri all over the state. Torí ẹ̀, Pastor Gabriel Àgbàlá Ìtura, èmi fẹ́ ṣàdúrà kan fún yín lẹ́ni o. Ní agbára Ọlọ́run, ẹ ní mọ̀ nira o. Ìnira, ó kéré ni, ó tóbi ni, kò ní jẹ́ tiyín. Àìsàn tó ń jẹ́ kó máa gbéyàn dìgbàdìgbà ìgbà tó ń tọrọ owó fún, lágbára Ọlọ́run, kò ní jẹ́ tiyín o. Ẹ ní kábàámọ̀ lórí gbogbo àwọn ọmọ tẹ́ bí. Ìnira, ó kéré tóbi, kò ní jẹ́ tiyín. Ìdílé yín, lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ kí ẹ kábàámọ̀ wípé kí ló dé tí ẹ fi ràn àwọn èèyàn lọ́wọ́. Ẹ ti bẹ̀rẹ̀ o, ẹ jẹ̀ tí ń ṣe. Lágbára Ọlọ́run, apá tí ẹ̀hún bó ṣe máa ń máa wá mú tó máa fi sú yín, tó máa fi lè sọ pé ẹ ṣe mọ́, Ọlọ́run jẹ́ kó jẹ́ tiyín. Bẹ́ẹ̀ ṣe ń ràn àwọn èèyàn lọ́wọ́ yìí, ní agbára Ọlọ́run, ìrànlọ́wọ́ á dìde fẹ́yìn náà níbikíbi tẹ́ ti lérò, torí wípé ẹ ti ṣe nǹkan tó yẹ àwọn èèyàn lè sọ pé yá ẹ gbìyànjú. Ẹ fún àwọn èèyàn nílé, ẹ kọ́lé fáwọn tó nílé lórí, ẹ solicit owó látọwọ́ àwọn èèyàn fáwọn èèyàn tí wọn ò ní rárá. Ìtẹ́ ẹ ṣe yìí ó tó kí hàn yín, kí hàn jẹ́ kí yín. Ẹ jẹ́ kí gbogbo àwọn pastors tó yẹ pé pastor ńláńláńlá tó wà ní Nàìjíríà tá wà yìí, ẹ jẹ́ kí gbogbo wọn kí wọ́n ṣe the same thing bẹ́ẹ̀ náà ṣe ṣe, bí Pastor Gabriel Àgbàlá Ìtura ṣe ṣe. Ẹ jẹ́ kí gbogbo àwọn pastors, ẹ jẹ́ kí gbogbo wọn náà ṣe bẹ́ẹ̀ fáwọn èèyàn. Káwá wò báyà bí ayé máa dẹrùn àbáyé ò ní dẹrùn fáwọn èèyàn láti gbé. Torí wípé ẹ ká sọ̀rọ̀ kan o, ẹ má gbàgbé wípé bó o bá ràn èèyàn kan lọ́wọ́ lénìí, ẹni tó ràn lọ́wọ́ tó bá wà òkè lọ́lọ́wọ́ náà dìde á ràn èèyàn kan lọ́wọ́. Ẹni tí wọ́n ràn lọ́wọ́ náà dìde á ràn èèyàn kan lọ́wọ́. Kẹ́rẹ́kẹ́rẹ́ kẹ́rẹ́kẹ́rẹ́ kẹ́rẹ́, ayé bẹ̀rẹ̀ sí máa dẹrùn fáwọn èèyàn láti gbé nìyí. Ẹ má jẹ́ ká máa pariwo pé government, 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 government gangan kọ́ ni cause problem wa ní society tàwa yìí. Àwọn èèyàn, pastor, àáfà, àwọn gangan majorly làwọn gangan source of problem ta ní ní countries tàwa yìí. Torí pé kí ni? Ẹ lè sòtọ́ fáwọn èèyàn bẹ́ẹ̀, ẹ̀ ń parọ́ fáwọn èèyàn látòrí àti jẹ tiyín, látòrí àti gbowó tiyín, látòrí àti látòrí ní tìtorí pé àti lo oríṣiríṣi cast òun yìí. Ẹ̀ ń parọ́ fáwọn èèyàn, ẹ̀ sòótọ́, ẹ̀ jẹ́ káwọn èèyàn mọ̀tò yàtọ̀ sósì, ẹ̀ jẹ́ káwọn èèyàn mọ̀ pé yes, Ọlọ́run fúnra rẹ̀ gan ó sì ń exist. Ẹni tí ó ń parọ́, ẹ jẹ́ kó mọ̀ pé yes, irọ́ ló ń pa. Tọ̀bà tó bá ti gbówó wá fún yín, tẹ́ ti gbowó, ó ti parí. Ẹ fẹ́ lo private jet, ẹ fẹ́ lo bulletproof car, ẹ yẹn sọ fún yín, ayé yìí náà lẹ ti bá, ayé yìí náà lẹ máa filẹ̀ sí. Gbóhùn yìí kẹ́ ẹ gbọ́, gbóhùn yìí kẹ́ ẹ má gbọ́. Ẹ jẹ́ sọ̀kan, ìjọ tí ó bá yá tí pè bá máa dún lórí yín, ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, mo mọ̀ wípé èmi ò gbàdúrà pé kẹ́ kábàámọ̀ o. Mi ò gbàdúrà pé kẹ́ kábàámọ̀. Mo gbàdúrà wípé kẹ́ tètè yí padà, kẹ́ ẹ lè ṣe dáadáa sáwọn èèyàn, kẹ́ ẹ lè tún ayé àwọn èèyàn ṣe. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ wípé àwọn òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run pè ṣì ń exist lórílẹ̀‐èdè àlàyé. Ẹ má jẹ́ ká sì torí wípé ohun tá a fẹ́ jẹ ká bá ohun tá a fẹ́ jẹ jẹ. Ẹ wo Pásítọ̀ Gabriel Àgbàlá Ìtura, ọ̀pọ̀lọpọ̀ ilé ló ti fi ẹ̀rín sẹ́nu wọn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti nómijé wọn nu, ọ̀pọ̀lọpọ̀ ìdílé ló ti jẹ́ kí wọ́n padà unite padà as family kan. Kí ni ẹ̀yin pastors tó kù, kí lẹ wá ń ṣe? Ẹ̀yin tẹ́ ń pera yín ní pastor ńláńláńlá, tẹ́ ń lo private jet, tẹ́ ń lo private car kiri, ọ̀nà ó lẹ́gbàá láti fi ràn ọmọ làkejì yín lọ́wọ́? Ẹ jẹ́ ká bára sọ tọ̀rọ̀ o. Òótọ́ ọ̀rọ̀ ò lè ní ká má ṣe kí ni ká má sọ òun, tó pé bàbá sọ àkú báàjẹ́ sọ ọ̀nà àkú. Gbogbo ẹ̀ máa ń preach wípé ìjọ kan máa fàyè sílẹ̀, ìjọ kan máa fàyè sílẹ̀. Ǹjẹ́ yìí rò fún ara yín pé ṣe máa fàyè sílẹ̀ lọ́jọ́ kan ṣá? Ǹjẹ́ yìí rò fún ara yín pé ọjọ́ kan, ọjọ́ kan ni máa sùn tí mo ò ní jí mọ́? Tó pé tẹ bá ń rò ó ni private jet yín, ẹ̀ ní máa lo private jet kẹ máa lọ san millions fún ibi tẹ́ máa máa park ẹ̀ sí. Ẹ̀ ní máa lo private jet kẹ máa san millions fún maintenance plane yẹn. Ẹ wá ra private jet. Ṣé ẹ mọ iye owó tó ń ta private jet? Owó yìí tí wọ́n ń tẹ́ ẹ lọ fẹ́ ra private jet, ẹ kówó ìjọ, ẹ pín láàárín àwọn less privileged tó wà ní church yín, kẹ wá wo bí ayé wọn ṣe máa turn for good, kẹ wo bí ayé wọn ṣe máa dá sí. Ẹni society ò dá, society ò dá, ẹ̀yin náà lẹ pẹ̀lú àwọn tó ń jẹ́ kí society bàjẹ́. Ẹ̀yin pastors, àáfàá, ẹ̀yin lẹ pẹ̀lú àwọn tó ń jẹ́ kí society bàjẹ́. Ẹ lè help àwọn èèyàn, àwọn èèyàn lè wá ìrànlọ́wọ́ dọ̀dọ̀ yín, kẹ́ ẹ náà fẹ́ ṣe fún wọn. Kí lẹ wá jẹ́ pastor fún? Kí lẹ jẹ́ ẹ̀fà fún? Pastor Gabriel, ẹ ní mọ̀ nira o. Ìnira ò ní jẹ́ tiyín, ìbànújẹ́ ó kéré tóbi kò ní wọlé yín lágbára Ọlọ́run. Ẹ má gbọ́ ohun tẹ́lẹ́gàn bá ń sọ o, ẹ jẹ́ má gbọ́ ohun tí àwọn pásítọ̀ èké kan bá ń sọ.
Ẹ ṣe tiyín fún Ọlọ́run. Gbogbo ohun tẹ́ ń ṣe yìí, gbogbo ẹ̀ lẹ́ máa rẹ́sùn ẹ̀ padà lọ́dọ̀ Ọlọ́run tó dá yín. Ẹ ṣe tiyín fún Ọlọ́run, torí pé kí ni? Ẹ ti ṣe àwọn nǹkan tó yẹ kí àwọn èèyàn lè sọ wípé, "Ah, Pastor Gabriel, ó ti touch lives ọ̀pọ̀lọpọ̀ èèyàn." Majority àwọn pastors tó jẹ́ celebrities pastors this time around, ẹ bèrè lọ́wọ́ àwọn mélòó nú wọn, lives mélòó ló ti touch, èèyàn mélòó ló ti pè tó ti ràn lọ́wọ́? Fine, kò nígbà tí a bá yẹ sọ pé yes, wá sórí social media, tẹ́ ẹ bá wí, tẹ́ ẹ bá ṣe, ayé á mọ̀. Ohun tẹ́ ẹ bá ṣe, ayé á mọ̀. Èèyàn mélòó lẹ ti ràn lọ́wọ́? Èèyàn nínú ìjọ yín tẹ́ ẹ wà gangan, èèyàn mélòó lẹ ti gbé dìde? Èèyàn mélòó lẹ wọ́n ti tara yín dìde tó ti jẹ́yàn láyé? Àwọn èèyàn tó wà nù, ẹlòmíín wà tó yẹ pé ó ti lọ sí church pastors mi, tó yẹ pé fún so many years tó ti lọ sí church yìí, ó lọ torí pastor yìí ni o, kò tí ì fojú kan pastor ẹ̀, kò tí ì fojú kan dìsìn. Ó kàn máa rí pé yes, wọ́n máa gbé TV kan wá, àwọn máa wo TV, ohun tó fi ń rí pastor wọn nìyẹn. Ṣé bí Jésù ṣe fi kọ́ gbogbo yín nìyẹn? Àbí ṣé bí Ànàbí ṣe fi kọ́ gbogbo yín nìyẹn? Ẹ má jẹ́ ká ti torí àwọn ayé ká wá sọra wa di èèyàn tó jámọ́ nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run, torí pé òun ayé yìí náà, ẹ bá láyé ni, ẹ jẹ́ máa fi sílẹ̀ náà ni. Ẹ jẹ́ ká ran ọmọlàkejì wa lọ́wọ́. Ẹ jẹ́ ká ran ẹni tí ayé ní lára, ẹ jẹ́ ká ràn lọ́wọ́. Ẹ jẹ́ ká lọ sí àwọn hospitals, ẹ lọ sí church, ẹ lọ sí hospitals, ẹ lọ sí motherless baby home, ẹ ran àwọn èèyàn tó kù díẹ̀díẹ̀ fún, ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ fún wọn ní owó. Kò dìgbà tẹ́ bá ẹ má máa ṣe rí àwọn mọ́tò tẹ́ lọ ń rà, kò lè gbé yín dọ̀run. Mọ́tò tẹ́ lọ ń rà kò lè jẹ́ wọ̀jọba ọ̀run. Mọ́tò tẹ́ lọ ń rà kò síbi kankan, ṣùgbọ́n kò síbi tó fẹ́ create fún yín lẹ́yìn ọ̀run. Gbogbo àwọn pastors kan wọ́n á sọ pé àkà pastor yìí, pastor, kí ló ń porúkọ pastor yìí náà, Ọba Solomon. Ọba ní Ọba Solomon ìpè ìgbà. To me, this man has been saying the truth. Kò sí nǹkan míì tó ń sọ tó ń ṣòótọ́. Òótọ́ ọ̀rọ̀ ló wà ní gbogbo ọ̀rọ̀ tí máa yìí sọ, torí wípé ó ń jẹ́ kí àwọn èèyàn, ó jẹ́ kójú wọn là, ó jẹ́ káwọn èèyàn mọ̀ pé yes, pastors tẹ ló ń bá kò lè solve problem yín, afas tẹ ló ń bá kò lè solve problem yín. Kẹ́ ẹ jẹ́ káwọn èèyàn náà ká dúró nídúró ẹni tó lè máa sin Ọlọ́run fúnra rẹ̀. Ẹ jẹ́ ká képe Ọlọ́run fúnra rẹ̀, tá a lè képe tó lè ti gbọ́. Tá a bá sọ̀rọ̀ owó kan church, àwọn èèyàn tí wọ́n ní yìí náà lọ́wọ́ lọ́ máa yọ ọkọ̀ wà pé lọ́ máa yọ owó tó máa lọ dá ní church. Wọ́n máa nítorí káyé ọmọ àwọn lè dá, especially àwọn ìyá wọ́n, nítorí káyé ọmọ àwọn lè dá, àwọn fẹ́ ra ayé fọ́mọ àwọn, àwọn fẹ́ ṣe gbá kan fáwọn ọmọ àwọn, wọ́n á lọ sanwó lẹ̀ sí church. Wọ́n á ní káwọn pastors kan fi ṣe kíni, kan fi bá wọn gbàdúrà. Pastors mélòó ló ń gbàdúrà on behalf of àwọn ọmọ ìjọ ẹ̀? Níjọ́ tó bá wá kí wá bá yín, lẹ máa túmọ̀ pé yes, ọmọ ìjọ yín kan ní problem, ló ní ṣòro. Tó bá jẹ́ òun yìí lẹ máa ṣe, tí ó bá wùn yẹn ní ṣe. Torí òní di èyí, Pastor Gabriel Àgbàlá Ìtura, ìnira ò ní jẹ́ ti yín o, ìbànújẹ́ ò ní jẹ́ ti yín o. Ayọ̀, ìdùnnú, àlàáfíà, ìgbéga, oríire ló máa jẹ́ ti yín lágbára Ọlọ́run. Ẹ ti ń ṣe léyìí, lágbára Ọlọ́run kò ní jáṣe mọ́ fún yín. Ẹyẹ tí ń ṣe léyìí, lágbára Ọlọ́run ẹ̀ ní kábàámọ̀. Ẹyẹ tí ń ṣe léyìí, lágbára Ọlọ́run, ìnira ó kéré ó tóbi kò ní wọnú ẹbí yín, kò ní wọnú ayé yín lágbára Ọlọ́run. Torí wípé ẹni bá ṣe é káàkiri káyìn ká sọ pé ó ṣe é, ó yàtọ̀ sẹ́ni tó jẹ́ pé ó ní kò lè ṣe rárá. Nídìí èyí, Pastor Gabriel Àgbàlá Ìtura, èmi kàn dúpẹ́ on behalf of àwọn èèyàn tẹ́ ti ṣoore fún, torí wípé à ń wo à wà lórí social media, à ń rí a lot of things tẹ́ ti ṣe, à ń rí a lot of àwọn ilé tẹ́ ti pa lẹ́rìn, à ń rí a lot of àwọn èèyàn tẹ́ ti nu omijé wọn nù. So kí wá lóde tí yóò ní dúpẹ́ lọ́wọ́ yín fún? Nídìí èyí, ayé yín, gbogbo ohun tẹ́ bá ní láyé yín kò ní bàjẹ́ ṣojú yín o, lẹ́yìn yín náà kò ní bàjẹ́ o. Ẹ wá dàgbà, ẹ gbó, ẹ fẹ́rẹ̀ jòbì lágbára Ọlọ́run. Ìbànújẹ́ wá kéré ó tóbi ni kò ní wọnú ayé yín. Ẹ̀yin èèyàn, bá mi share fídíò yẹn, bá mi like ẹ. Ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn pastors tí wọ́n ń pera wọn ní pastors. Ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáàs tí wọ́n ń pera wọn láàfáàs. Ẹ jẹ́ kí wọ́n kẹ́kọ̀ọ́ látara Pastor Gabriel Àgbàlá Ìtura. Ẹ bá mi share fídíò, ẹ bá mi like, ẹ bá mi comment. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo mọ̀ pé ọjọ́ kẹyìn bọ̀ fún gbogbo ẹ̀yin pastors o tó ń forú ọkọ̀ Ọlọ́run parọ́ tẹ ní pastors ní. Nígbà tó bá yá, àṣírí gbogbo yín ló máa tú pátápátá. Mo sọ bẹ́ẹ̀ fún yín náà.